Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ire owó wọlé mi, Olúwa àwọn olúwa, ire ọlá wọlé mi, ire owó wọlé mi, àìkú baálẹ̀ ọrọ̀ ló yí wọlé mi, mo wá gbé ọ̀gá ni, ojú mi ti ríre, etí mi ti gbọ́re, ọwọ́ mi ti gbáre mú, mo wá yìn ọ́ lógo ni, nítorí agbára mi kọ́, ọgbọ́n orí mi ò gbé, ìmọ̀ mi ò gbé, oore ọ̀fẹ́ rẹ ni. Ire owó wọlé mi, ayérayé ó ṣe, ire ọlá wọlé mi, mo wá gbé ọ̀gá ni, àìkú baálẹ̀ ọrọ̀, mo yìn ọ́ lógo. Sáà mọ́ tọ́jú mi lọ lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ yìn ọ́ o. Lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ gbé ọ̀gá bàbá mi, aláàánú ayé mi. Kábíyèsí Olódùmarè, mo ní ire owó ti yí wọnú ilé tèmi, ire ọlá ó ti yí wọnú ilé mi. Àìkú baálẹ̀ ọrọ̀ náà ní ń bá mi gbé, ń bá mi jí, ń bá mi sùn, ń bá mi jẹun. Mo wá yìn ọ́ lógo ni nítorí pé ọgbọ́n orí mi ò tiẹ̀ gbé. Bó ṣe ṣẹlẹ̀ gan kò yé mi, ìmọ̀ mi ò gbé, agbára mi kọ́, àánú ni mo rí gbà, oore ọ̀fẹ́ ni mo rí gbà. Ó ní mo ṣe ń gbé ọ̀gá o tí mò ń ṣe ọlọ́ba tí mò ń ṣe, kábíyèsí rẹ̀ Olúwa bàbá mi tó ronú tó sì pínre kàn mí. Nítorí ìwé mímọ́ náà ló sọ, ó ní kìkì ẹni tí ó ṣàánú fún náà lórí àánú gbà, kì í ṣe fún gbogbo èèyàn. À, ó dáa. Mo ń yìn ọ́ lógo, mò ń gbé ọ̀gá. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò olóore ní, ẹ ti mọ̀ wípé tí a bá ti ń yin Ọlọ́run alààyè lógo, kì í ṣe fún gbogbo èèyàn. Ṣùgbọ́n ìwọ tó bá mọ̀ pé ó yẹ kó yin Ọlọ́run lógo, kájọ máa yìn, kájọ máa gbé e ga nìṣó. Kí má fi yín náà, kí má fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ. Ayọ̀lúwa ṣe ńlá fún mi aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Ẹ ò bẹ́ẹ̀ dẹ̀rẹ́ tí mo pé tí n bá ti dé èmi nìkan kan ni màá ń dá wá. Èmi àti àwọn àlejò mi pàtàkì pàtàkì náà làjọ máa ń wá. Ṣé ó rí àlejò wa tá jọ sọ̀rọ̀ léni, àwọn náà tí wà ń kalẹ̀, wọn tí wà ní digbí. Ara ọ̀tún ara ọ̀tún náà ni ó sì tún bá dé. Tó bá tó àsìkò ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi ṣíra wa létí lóore ní. Ó ní màá pe àkórí ẹ̀ ní wádìí ohun gbogbo dájú kó o sì máa di èyí tí í ṣe òtítọ́ mú. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, a máa ń tètè, àwọn olóyìnbo á sọ pé a máa ń tètè make a conclusion ní tí ò da tí ò sì bójú mu. Àwọn bàbá wa wọ́n ní wádìí ohun gbogbo dájúdájú. Lágbájá sọ pé, tàmẹ̀dù sọ pé kíní kan ló ṣe kíní kan. Ṣé o ti rè é wádìí, ṣé lóòótọ́ ni tí lágbájá sọ pé? Ṣé lóòótọ́ ni tí tàmẹ̀dù sọ pé? Ìwọ kàn bẹ̀rẹ̀ sí ní fún jàǹtí ẹ. Ìyá Rámọ́tà, ń bá ọjà lénìí, wọ́n sọ pé ó ṣe kíní kan.
Ṣé ìwọ tí ẹ ti béèrè lọ́wọ́ ìyá Rámọ́tà ọ̀hún pé mo máa gbọ́ nǹkan báyìí? Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí? Wádìí ohun gbogbo dájú. Ọ̀pọ̀lọpọ̀ ní ń jẹ̀yà àìmọ̀dí nítorí àìwádìí ohun gbogbo dájú. Bóyá ìwọ jẹ́ ọ̀gá ilé iṣẹ́, wọ́n sì wá fẹjọ́ nìkan sùn ọ́. Bóyá ìwọ jẹ́ olórí ìjọ, wọ́n sì wá fẹjọ́ ọmọ ìjọ sùn ọ́. Ẹ rí nǹkan tí kinní kan ṣe ni, kinní kan kinní kan. Ẹ̀yin náà sì ti sáré gbà bẹ́ẹ̀ láì wádìí. Ìwà tí ò dáa ni. Ìwà tí Ọlọ́run pàápàá ò fẹ́. Ìwà tó jẹ́ pé ó sì lè wá máa fìyà jẹ wọ́n gangan fúnra lára rẹ̀. Nítorí tó o bá rè é fìyà jẹ aláìṣẹ̀ nítorí àìwádìí ohun gbogbo dájú, ó jẹ̀yà rẹ̀. Níbòmíì pàápàá àrọ́mọdọ́mọ rẹ̀ gan ó tún jẹ́ ń bẹ̀. Ẹ dákun, ní gbogbo ibi tí ẹ bá ti bára yín pátápátá, ẹ jẹ́ ká máa wádìí ohun gbogbo dájúdájú. Ká sì máa fi eléyìí tí í ṣe òtítọ́, ká máa fi múlẹ̀, ká tó gbé ìgbésẹ̀. Nítorí bá méjì kọ́, nítorí bá mẹ́ta kọ́, nítorí àtúbọ̀tán náà ni. Àtúbọ̀tán yóò mọ̀ dáa lọ́dọ̀ gbogbo wa. Láṣẹ Ọlọ́run bá mi ọba òkè. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó díẹ̀ kí n gbé àlejò mi sórí ìjókòó. Nígbà tá a bá fi padà dé, èmi àti àlejò mi lẹ́jọ́ rí, ẹ kú kalẹ̀, àpadà. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí ni mo sọ fún wa lẹ́ẹ̀kan wípé orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, ṣe wá rí àlejò mi, ẹja ńlá náà ni àwọn mi tún gbé nínú omi lóore ni. Ẹ ti mọ̀ pé àwọn oníbàwọ̀n máa hèèrà tí ò ní ọmọ nú. Ó ṣe wọ̀, ṣùgbọ́n kò sí kejì lẹ́yìn ẹ̀. Bọ́dà mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ rọ ma.
Ẹ rọra sà.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
Àdúrà àlàáfíà ni ma.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà gbogbo wọn wà.
Ẹ̀hẹn. Ẹ o, ẹ ti rí ojú wọn, ẹ ti rí pé òdú náà ni àwọn ilé wọn ń ṣe àìmọ̀ fún olóko titi yín. Bí ẹ ṣe tún pé, "Ah, ti rí ojú wọn lórí ètò ìjíròrò òwúrọ̀ rí." Ẹ̀hẹn. Nítorí pé wọ́n tún ti, a tún ti miss wọn. La ṣe tún pè wọ́n pé ó yá, níbo lẹ wà? À ń wá yín lórí ètò ìjíròrò, wọ́n dẹ̀ tún jẹ́ wa. Bọ́dà mi, ẹ jẹ́ ń ṣe báyìí.
Ẹ rọ ma.
Àwọn ará ilé tún ti rí yín. Ṣùgbọ́n fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń rí yín fún ìgbà àkọ́kọ́ lénìí, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Adékúnlé Adélékè, tí gbogbo èèyàn mọ̀ pé, tán mọ̀ sí Glorious Paul.
Glorious Paul. Ẹ ti rí bẹ́ẹ̀ hun. Wọ́n pé, "Ahẹ́n, mo sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀." Glorious Paul, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Yes, ma'am.
Ẹ wá sọ gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátá fún àwọn ará ilé. Àti èyí tá a mọ̀, àti èyí tá a mọ̀.
Mo ń ṣiṣẹ́ orin and mo ti ṣiṣẹ́ láwọn companies káàkiri káàkiri, but mo ṣiṣẹ́ lórí orin àti iṣẹ́ ìránṣẹ́.
Iṣẹ́ orin, irúfẹ́ orin wo lẹ̀ ń sọ̀rọ̀ ń pa ẹ̀?
Orin ẹ̀mí pọ́nńbélé ni.
Pọ́nńbélé. Tí ò ládàlú.
At all.
No miss you. Ó dáa. Àti iṣẹ́ ìránṣẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Ká pé ọ̀rọ̀ tá a máa sọ ti pín sí, ó ti pín sí méjì lénìí. Ó ti ẹ̀ fi dáa náà ni. Nítorí nígbà tí ẹ kọ́ wá lọ́jọ́ tòun, iṣẹ́ orin nìkan la sọ̀rọ̀ lé lórí. Ṣùgbọ́n ẹ jẹ́ ń ṣe báyìí. Iṣẹ́ orin, fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń rí yín nígbà àkọ́kọ́ tẹ́ ti wà nídìí ẹ̀ ti tó ọdún mélòó?
29 years now.
Ah, 30 ọdún ó dín kan. Ọmọ tí wọ́n bá bí ní 30 ọdún ó dín kan yóò ti fẹ́ bí gbogbo ọmọ tán ní ilé ọkọ. Eléyìí tó túmọ̀ sí pé kì í ṣe kéré mí. Láti bí 30 ọdún náà là á pè, láti bí 30 ọdún tẹ́ ẹ ti wà nídìí iṣẹ́ yìí. Ah, Ọlọ́run túbọ̀ máa sọ agbára yín di ọ̀tun.
Àmín Jésù Kristi.
Tí iṣẹ́ ìránṣẹ́ wa ń kọ́, ìgbà wo lẹ bá ara yín nídìí yẹn?
Over 35 years ni mo ti ní oore ọ̀fẹ́. Ṣùgbọ́n kò wù mí ṣe.
Ẹ̀ ń sá.
Ẹ̀ ń sá bí Baba God ṣe sọ pé Glorious Paul pick up the call, pé Baba God.
Even tí mo máa ń gbọ́ different places gan, tí n bá tó, tó bá tó tàn mí wá, tó bá ṣe gbà, mi ò ṣàfẹ́. But ó tó stage kan mo wò pé, ah, kíni tí súnmọ́, ṣá jẹ́ n kọ́kọ́ jayé díẹ̀ kí n ṣe báyìí díẹ̀ so.
Àbí ṣé kí èmi náà kọ́kọ́ lọ tètè kọ́kọ́ ṣe tara mi ná.
So Ìgbà tí mo dẹ̀ rí pé tara mi tí mò ń ṣe mo fi ń affect ara mi ni, so I just have to just accept.
Tẹ́ ti wá accept yẹn tí tó gbà ó.
Ah, èyí tí mo ṣẹ̀ sọ pé mo jura lẹ́ ńsìn ó ti ju last year lọ.
Kábíyèsí Ọlọ́run. Láti bí 35 ọdún tí Baba God ti ń pè yín pé Glorious Paul pick up the call, ah, pick up the call, ẹ pé à bàbá mi ò gbà pé o, mi ò tí ì gbà pé sí ẹ mú sùúrù. Ẹ jẹ́ n kọ́lé kí n ralẹ̀ náà, kí n ṣe oríṣìíríṣìí. Ó dáa, gbogbo nǹkan tí ẹ rí gan lọ́bẹ̀ tẹ́ ẹ fi fẹ́ gbà pé, gbogbo ẹ̀ la máa sọ lórí ètò léni.
Yes, ma.
Nígbà tẹ àwọn fìrífìrí tó ju yín gan náà tún ti wá rí, tẹ́ ẹ fi wá rò pé à ń jẹ́ ń bàbá kan, mo ti pick up the call. Anyway, ẹni àṣàrán mi máa lọ. Ẹ̀hẹn. Àwọn nǹkan tẹ́ tún wá rí tẹ́ tún fi wá gbà pé náà a máa sọ. Ṣùgbọ́n ẹ já ṣe báyìí ná nídìí iṣẹ́ orin. Ẹ ti ní tó àwo orin mélòó?
Ah, mo ti ní tó àwo orin mẹ́rin báyìí.
Mẹ́rin. Alákọ̀ọ́kọ́ jáde ní ọdún wo?
Alákọ̀ọ́kọ́ jáde ní bí 11 years ago.
Ọdún 11 sẹ́yìn. Kí lẹ kọ àkórí ẹ̀?
Ẹ nífẹ̀ẹ́ mi.
Ẹ nífẹ̀ẹ́ mi.
Jésù.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ẹlẹ́ẹ̀kejì yẹn mo pè ní Agbára Ọlọ́run.
Agbára Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́? Ọdún wo ni ẹlẹ́ẹ̀kejì jáde?
Ẹlẹ́ẹ̀kejì yẹn jáde ní bí 3 years sí ìgbà yẹn.
Tí alákọ̀ọ́kọ́ jáde, so ìyẹn ti ń lọ bí ọdún 8 léni.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́?
Ìgbédìde.
Ìgbédìde. Ìyẹn jáde ní?
Ìyẹn jáde ní bí 6 years ago.
Bí 6 years ago. Èyí tó gbẹ̀yìn?
Ìyanu.
Ìyanu.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ńkọ́?
Ìyẹn jáde ní 2019 ní America.
2019. Okay. Power ti change hand. Nígbà tí ìyanu yẹn máa jáde, ìyẹn ní track mélòó?
Track mẹ́sàn-án ló wà níbẹ̀.
Mẹ́sàn-án. Ẹ sọ àwọn àkórí ẹ̀ fún wa.
Ìyanu wà níbẹ̀. Ẹni Jésù fẹ́ràn mi wà níbẹ̀. Miracle wà níbẹ̀. Wọ́n ṣàpọ̀ bẹ́ẹ̀.
Ìyanu àti Miracle wọ́n jọra wọn.
Ìyanu, ẹ mọ̀ mí two version ni mo fi ṣe.
Lẹ fi ṣe.
So mo feature one popular gospel musician wọ́n ń pè ní Kenny Kore ńbẹ̀. So mo tún wá dá ṣe kan.
Àwọn bọ́dà mi Kenny Kore.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ń gbọ́ ná, èwo lẹ fẹ́ kọ fún wa ná? Ká tẹ̀ fi gbóhùn Glorious Paul lórí ètò léni ká tó tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá a sọ.
Ìyanu.
Ìyanu. Èmi gan tí ẹ fẹ́ yanu. Mo mọ̀ pé àwọn ará ilé gan fẹ́ yanu. Ó yá, ká gbé ńlẹ̀.
You brighten my days, you shine in my life, you made me sing a new song.
Bẹ́ẹ̀ ni.
You made my bright dry bones to live again.
Ee, ó ṣé bàbá.
You show yourself that you're strong. When I was lost, you brought me home.
Ó ṣé.
You made me smile and comfort me. Ìgbà mo ṣubú, ó gbé mi dìde.
Kábíyèsí.
Ó fi ìyẹ́ funfun sí apá mi. Enemies came in the middle of the night to steal my heart away. Jesus Christ came. He rescued me.
Bàbá mi.
Ìwà mi ò pé o, oore ọ̀fẹ́ Ọlọ́run mo jẹ́.
Òun ni o.
I'm alive by your grace, your grace, your grace alone. Ire, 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 ire wọlé dé. Mo fojú mi ríre, mo kóre mọ́ra. Early in the morning, I pray to God kó ṣọ̀nà mi níre.
Bẹ́ẹ̀ni.
Bí mo bá ń jáde lọ, àrìnà kórè, àfòyà ibi lọ́nà mi.
Bẹ́ẹ̀ni. Àṣẹ o. Àmín.
Kórí gbé mi délé lọ́jọ́ gbogbo. Ire, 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 ire wọlé dé. Mo fojú mi ríre, mo kóre mọ́ra.
Mo foríre o.
Ó ga jù, ire, ire wọlé dé.
Mo fojú mi ríre, Mo kóre mọ́ra.
ẹ ó yá. Ẹ̀yin ńkọ́? Ẹ̀yin ará ilé náà, ẹ̀yin náà, eré ti wọlé dé o sọ̀dẹ̀ gbogbo wa lóore ní.
Àmín Jésù.
Nítorí èmi ti fi ojú tèmi ríre. Mo tún ti ṣe kí ni? Mo tún ti gbá, mo gbá mọ́ra, mọ́ra ẹni là ń pè tèmi dire.
Kóre mọ́ra.
Ẹ kú iṣẹ́ takuntakun, Glorious Paul.
Yes, ma'am.
More grace, more power, more strength.
Amen.
Orin yẹn, orin ìyanu àti orin ìyanu eléyìí tẹ́ ẹ kọ tán yìí.
Yes.
Kí ni inspiration tó wà behind it?
Ah, inspiration tó wà nínú ẹ̀ ni wípé nípasẹ̀ ọmọ tí mo fẹ́ bí nígbà yẹn, ó wà ní oṣù 3. So ìyá ẹ̀ wá, ó wà Ìyá ẹ̀ wà nínú oyún ẹ̀.
Ẹ fẹ́ bí oṣù 3. Oyún oṣù 3, òun náà ni mo fẹ́ sọ.
Oṣù 3. So ẹ̀jẹ̀ wá ń bẹ̀rẹ̀ sí jáde tó thick níbi ọwọ́ òru. So bẹ́jẹ̀ yẹn ṣe ń jáde, ṣe mọ̀ pé normally tó ẹ̀jẹ̀ bá ti ń jáde fún obìnrin tó lóyún, ó ti wò pé So ọkàn mi rẹ̀wẹ̀sì.
Ó ti di miscarriage.
So mo ṣáà pé òun náà ti feel down bákan, máa ní kó má worry. So ibi tí mo jókòó tí mo ti ń gbàdúrà ni mo gbọ́ ohùn Ọlọ́run pé kò sí nǹkan kan. So ìgbà tó dé láàárọ̀, a sáré lọ fún check up.
Check up.
So ìgbà tí doctor máa check ẹ̀, doctor ní, "Ah, kò sí ní tó ṣe ọmọ yẹn, ọmọ yẹn wà okay."
Kábíyèsí Ọlọ́run.
Ni mo wá pa, "Ah, okay, màá sọ ní ìyanu." Mo wá fi ṣe orin yẹn ní ìyanu pé ìgbà tá tó wá bí ni mo wá wò pé okay, ojú mi wá ríre, mo wá ti fẹ́ fọwọ́ mi kó ire yẹn mọ́.
Ẹ tún fọwọ́ gbére mọ́ra.
So n tó mú ìyanu yẹn jáde nìyẹn.
Tó mú ìyanu yẹn wá nìyẹn. Olúwa ṣeun. Ẹ bóyá kí n wá ti bẹ̀rẹ̀ lọ sí apá bíi pé, kí lẹ̀yin ṣe wá máa ń rí àwọn ìmísí tó dá, tó dá nínú àwọn orin yín?
Ẹ ṣé mọ̀ wípé gbogbo wa náà la ní ẹ̀bùn, ṣùgbọ́n ó ní bá ṣe ń lò. Tí Ọlọ́run bá fún èèyàn ní ẹ̀bùn, tí èèyàn bá fi ara balẹ̀ fún ẹ̀bùn yẹn láti ṣiṣẹ́. So ẹni tó rán èèyàn iṣẹ́ yẹn máa fi àyè gba àwọn áńgẹ́lì láti máa jẹ́ kí iṣẹ́ yẹn jẹ jáde. So èèyàn á dẹ̀ máa gbà ní in a powerful way, ní ọ̀nà tó jẹ́ pé ó lágbára, tí èèyàn ti dilute ẹ̀.
Tó lágbára.
So ìmísí láti ọ̀dọ̀ Ọlọ́run ni.
Láti ọ̀dọ̀ Ọlọ́run nìkan ṣo.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ò kí ń sùn bóyá kán gbé wá fún yín lójú àlá?
Ah, kò síbi tí mi ti ń gbà. Mò ń gbà lójú oorun, mò ń gbà lójú ayé, mò ń gbà lórí ìrìn, mò ń gbà nínú nǹkan tí n bá ti rí tó bá ń ṣẹlẹ̀.
Tẹ bá rí tó ṣẹlẹ̀
Mo lè dá jókòó fúnra mi kí n dẹ̀ ṣe. So Ọlọ́run fi rọ̀ mí lọ́rùn ni.
Ọlọ́run á túbọ̀ máa tẹ̀síwájú nínú ayé yín.
Àmín Jésù Kristi. Àmín Jésù.
Ọlọ́run á máa tẹ̀síwájú. Ẹ jẹ́ ṣe báyìí. Iṣẹ́ orin.
Bẹ́ẹ̀ni.
Kí la lè pè lọ́dọ̀ tiyín? Ṣé ìpè ni àbí ó kàn, ẹ kàn nífẹ̀ẹ́ sí?
Ìpè ni. Ìpè ni. Ṣé rí, tí èèyàn bá nífẹ̀ẹ́ sí nǹkan, ó yàtọ̀ sí tí a pè èèyàn sí. Tí èèyàn bá gba ìpè ẹ̀, ó máa ní àwọn ìmísí, ó máa ní àwọn oore ọ̀fẹ́ kan, ó máa ní connection kan láti ọ̀run. Ọ̀tọ̀ ni tí èèyàn bá nífẹ̀ẹ́ sí nǹkan, ẹ máa ti rí ìyàtọ̀ máa wà níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
So ẹni tó nífẹ̀ẹ́ sí nǹkan ó yàtọ̀ sí ẹni tá a fún. So kò sí bóyá fẹ́ gbìyànjú, ẹ máa rí traces yẹn níbẹ̀. So they are two different things.
Two different things. So ẹ̀yin ti rí pé okay o, lọ́dọ̀ tiyín o, ìpè ni. Kí ni àwọn àpẹẹrẹ tẹ wá rí?
Láti kékeré mi ni mo ti ṣàkíyèsí ẹ̀. Kò sí ìgbà tí mummy mi àti daddy mi ní misunderstanding nígbà yẹn. Tí mummy mi jókòó, mo wà bóyá bí ọmọ ọdún bí 5 nígbà yẹn. Mummy mi jókòó wá ronú, wọ́n wá ṣeré kan ní ọdún yẹn lọ́hùn, wọ́n pè ní Agbódórógun. So wọ́n wá kọrin kan, Agbódórógun.
Agbódórógun.
So wọ́n kọrin kan nínú eré Wọ́n kọrin kan ní ìgbà yẹn, wọ́n ní, "Ìyà yìí má pọ̀ látọwọ́ ọkùnrin o, má má jẹ́ àjìyà yìí gbé."
Àwa ì tí gbọ́njú gbà wọ́n.
So orin yẹn mo wá lọ bá mummy mi tí mo wá kọ fún. So àkọ́kọ́ tí màá kọ́kọ́ ṣàkíyèsí ẹ̀ nìyẹn.
Tí kò ṣàkíyèsí ẹ̀bùn yẹn, ẹ wá rí pé ẹ dẹ̀ wá tù wọ́n lọ́kàn.
Bẹ́ẹ̀ ni. And lẹ́yìn ìgbà yẹn mo wà ní ilé wa ní Agége. Mo kàn jẹ́ ẹni tó ń lọ church torí ìdílé Mùsùlùmí la bí mi sí. So gbogbo àwọn family mi láti òkè délẹ̀ Mùsùlùmí ni wọ́n, èmi nìkan ni Christian.
Kábíyèsí Ọlọ́run.
So mo máa ń lọ sí church.
So mo ṣe fẹ́ lọ sí church lọ́jọ́ yẹn. Mo wá rí òye Ọlọ́run tí yé mi dáadáa. Ṣùgbọ́n mo rí àwọn àgbàlagbà mẹ́ta tí wọ́n kanlẹ̀kùn ilé wa. So bọ́n ṣe kanlẹ̀kùn, kì í ṣe àlá.
Kì í sì ṣe ìran. Ojúkorojú ni.
So wọ́n wá láwọn fẹ́ rí mi. So èmi wò pé bóyá àwọn ajẹ́rìí Jehovah. So bọ́n ṣe láwọn fẹ́ rí mi, wọ́n ní kí n jẹ́ ká gbàdúrà. So mo ṣe dijú kí n gbàdúrà. Mi ò gbọ́ àdúrà, ṣùgbọ́n mo máa lajú mi rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta mọ́.
Ẹ wá lajú. Kábíyèsí Ọlọ́run.
So lẹ́yìn yẹn mo wá sùn lọ́jọ́ yẹn. So mo wá gbọ́ wípé a fún ẹ ní ẹ̀bùn, o ò fẹ́ lò fún mi. A máa gbà á lọ́wọ́ ẹ, a máa fi fún ẹlòmíì.
ẹlòmíì.
So mo wá lọ bá ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn ní church yẹn lọ́dún yẹn lọ́hùn. Wọ́n wá sọ fún mi wípé kí n bẹ̀rẹ̀ sí kó àwọn èèyàn jọ. So ṣùgbọ́n màá rí ìdojúkọ o, ṣùgbọ́n kí n tẹ̀síwájú. Ṣùgbọ́n lọ́dún náà náà, àwọn ìdojúkọ tí mo pàdé ó pọ̀ rẹpẹtẹ.
Wọ́n lé kéńkà.
Ṣùgbọ́n ògo ni fún Ọlọ́run.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Glorious Paul.
Yes, ma.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, ó máa ní àwọn nǹkan tí ẹ nífẹ̀ẹ́ sí tí kò jẹyọ nídìí iṣẹ́ orin. Bóyá hobby ni o, àbí interest yín o, nínú àwọn nǹkan àtàwọn nǹkan kan kan míì. Kí ni àwọn nǹkan wọ̀nyí?
Nídìí iṣẹ́ orin.
Tí ò jẹyọ nídìí iṣẹ́ orin. Bóyá àwọn nǹkan míì tẹ́ tún nífẹ̀ẹ́ sí láti máa ṣe tí ò sún mọ́ṣẹ́ orin rárá.
Ó pọ̀. Mo lóye àti ta mọ́tò and property. So àwọn nǹkan tí mo nífẹ̀ẹ́ sí jù nìyẹn.
Ẹ tún ṣe. Ṣé wá ń ṣe, ṣé ẹ̀ ń ṣe àwọn nǹkan yìí láti sọ́dọ̀wọ́?
À ń gbégbèsè k'Ọlọ́run bá wa. K'Ọlọ́run bá wa sọ́dọ̀ díndín.
Nídìí iṣẹ́ orin ńkọ́? Kí ni àwọn nǹkan tí ẹ lè pè ní favourite yín tó ṣì ń keep yín going nídìí iṣẹ́ orin?
Èjìrẹ́ ọkàn gangan ni kókó mi. Torí pé tí bá ní kí n ṣe bá àwọn ayé ṣe ń ṣe, ó possible kí èèyàn ti lọ kó dẹ̀ ti ṣubú. Ṣùgbọ́n tí èèyàn bá ti ń tẹ̀lé ìlànà Ọlọ́run, gbogbo ìyókù,
Gbogbo ìyókù à.
Ọlọ́run á yanjú ẹ.
Ó ní tètè kọ́kọ́ wá ìjọba Ọlọ́run náà.
Àti òdodo ẹ.
Bẹ́ẹ̀ ni, àti òdodo rẹ̀. Gbogbo eléyìí tó kù pátápátá, òun la máa fi fún wa.
La máa fi fún ọ. Bẹ́ẹ̀ ni.
Ẹ kú iṣẹ́. Ọlọ́run á máa ràn yín. Ẹ jáde òkè lọ́hùn náà, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó?
Orin tó bá ti máa ní ìmísí Ọlọ́run nínú.
Lára orin tí yín ni a fẹ́ lọ wò.
Ẹ jẹ́ Ìyanu.
Ìyanu. Ó wà lórí YouTube.
Bẹ́ẹ̀ ni.
Ìyanu, látọwọ́ Glorious Paul. Ah, ẹgbẹ́ yẹn lẹ wá ní orin tó bá ti. Kárí ìwọ Ìyanu. Àlejò mi sọ bẹ́ẹ̀. Tá bá ti padà dé, Glorious Paul wọ́n sì wà níkàlẹ̀. Gbogbo nǹkan tí ẹ sì fẹ́ mọ̀ nípa wọn náà lẹ ṣe máa mọ̀. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ó ga jù lórí ètò Olóore ní èmi àti àlejò mi Glorious Paul, gbajúgbajà, ọ̀kan gbòógì lára àwọn olórin ilẹ̀ yìí náà la jìjọ ń sọ̀rọ̀ lórí ètò Olóore ní. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí. Ẹ kú kalẹ̀ sà. Ẹ rọra sà. Ẹ ò, ẹ ń sọ̀rọ̀ lọ fún wa iṣẹ́ orin, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ibi tó dé dúró, àwọn nǹkan tí ẹ ti ẹ̀ rí, tí ẹ fi bára yín nídìí iṣẹ́ orin, a lè sọ tán lénìí. Nígbà tá a bẹ̀rẹ̀ ètò, ẹ sọ pé ẹ tún ti gbájúmọ́ iṣẹ́ ìránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe ṣẹlẹ̀? Ká gbọ́ díẹ̀ nípa ẹ̀.
Ó ti, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, láti ọdún tó ti pẹ́ sẹ́yìn ni. Ṣùgbọ́n nígbà tó ti ń dé àwọn stage kan tí ago yẹn ti ń dún gbọnmọgbọnmọ jù. So ó dẹ̀ better because àwọn ìdojúkọ wa ń pọ̀. So mo wá pera mi jókòó pé, ṣé mo wá pe ìyàwó mi, mo ní ó dà pé ìyà tí mo fi ń jẹra mi ó dà pé ó ti tó.
Ìyà yìí tó.
So enough is enough.
Ìyà yìí tó.
And ṣé ẹ dẹ̀ mọ̀, tí Ọlọ́run bá fún èèyàn lórí ọ̀fẹ́ àti ṣiṣẹ́ ìránṣẹ́, mo pè ẹ́, mo fẹ́ lò ẹ́ yàtọ̀ sí pé mo fẹ́ kó lò mí.
Ọ̀rọ̀ ni o. Mo fẹ́ lò ẹ́ yàtọ̀ sí mo fẹ́ kó lò mí.
Ẹ̀hẹn. So tó bá ti ní mo fẹ́ lò yín, tó bá dẹ̀ ti sọ pé okay, dandan dandan ni, kò síbi tí ẹ fẹ́ sá sí. N tó lóun fẹ́ ṣe yẹn ni kí ẹ ṣe.
Bẹ́ẹ̀ bí èèyàn bá lóhùn ò ṣe, tó bá yarọ àbò l'accident, tó bá dá láàbò ara, á tún sọ pé wà á tún ṣe náà ni.
Kò sẹ́ni tí ó gbé.
So ó wá better kí èèyàn tètè ya gbé àgbélébùú yẹn kó tẹ̀lé lẹ́yìn. So àwọn nǹkan tí mo kàn rí pé ó ṣẹlẹ̀ mo fi.
Ẹ jẹ́ kí èmi, ọ̀rọ̀ ìdáhùn tẹ dáhùn yìí náà ló máa mú mi béèrè ìbéèrè eléyìí pé kí ni tẹ̀ ń sá fún bí 35 ọdún?
Ohun ayé tí ò ṣeré ń bẹ náà ni.
Ohun ayé tí ò ṣeré ń bẹ.
Bẹ́ẹ̀ ni.
Nínú torí pé ó Ọlọ́run pé máì tí ì pè mí now. Máì tí ì pè. Ó yẹ jẹ́ ń ṣe báyìí. Kí ni àwọn fìrífìrí tí ẹ rí tí ẹ fi wá gbà pé okay, jẹ́ kí n dáhùn call?
Bí kí n máa wà láwọn ibi iṣẹ́, àwọn ibi tí mo ti ń ṣiṣẹ́, àwọn big big companies ni. Tó jẹ́ pé kó kànràn kí n máa sún síwájú, ojú kan ni màá wà.
Kábíyèsí.
So bí kí n máa wá jókòó, kí wọ́n máa gbé àwọn tó tún wà lẹ́yìn mi síwájú mi, kí wọ́n máa sunkún, kó máa sọ fún mi pé ibi tí mò ń mú ẹ lọ sẹ́, ojú ibi tó wà yìí lọ.
Síwájú yín. Ibẹ̀ kọ́ ló jókòó sí.
Bí kí ẹ mọ̀ Bíbélì ní pé nígbà tí ènìyàn sùn, ó ní ọ̀tá ẹ̀ wá, ó fún èpò sínú àlìkámà, ó bá ti ẹ lọ.
Ọ̀tá rẹ̀ wá, bẹ́ẹ̀ ni.
So nígbà tí èèyàn bá ti níná nínú, àwọn nǹkan tí ó yẹ kó máa súnmọ́ èèyàn máa súnmọ́ èèyàn, bí kí èèyàn máa sọmọ nù.
Bẹ́ẹ̀ ni. Kábíyèsí Ọlọ́run.
Ṣé mo mọ̀ irú nǹkan bẹ́ẹ̀? So and àwọn ibi tí ó yẹ kí èèyàn ti máa mú owó fi ṣe nǹkan gidi kó má lè rí mú ṣe. So òun náà máa punish ẹ láwọn line yẹn. So àfi ìgbà tó bá ṣe tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So n tí ó jẹ́ kí n wò pé jẹ́ kí n fẹ́ kàn, torí bá rìn síbí, bá rìn sọ́hùn, bá rìn síbí, bá jókòó, bá ṣe gbogbo ẹ̀.
Wọ́n á sọ fún yín.
So.
Ọmọ, ọmọ, gbọ́ ọ̀rọ̀ tí Olúwa ń bá ẹ sọ. O tí ì ṣẹ̀ṣẹ̀ ọ̀tún kọnù sí, o tí ì ṣojú apá kan nù, o tí ì sọpá kan nù. Ẹ jẹ́ kí èmi béèrè báyìí ná.
Yes, ma.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlejò tí mo ti máa ń gbà tẹ́lẹ̀ bí i tìyín báyìí, wọ́n sọ pé, Ọlọ́run bá ti pè mí, ẹnìkan tí ẹ sọ pé Ọlọ́run sọ pé màá gba gbogbo ojú méjèèjì lọ́wọ́ ẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà ni Ọlọ́run wá kúkú ṣe dájú tó ni?
Ah, bó ṣe kún fún ọ̀pọ̀lọpọ̀ àánú náà ni ìbínú èèyàn ò lè withstand ẹ̀.
Kábíyèsí.
So nǹkan tí mo kàn lè sọ pẹ̀lú àwọn ìrìnàjò yẹn ni pé mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó fún mi rìnrìn àwọn ìrìnàjò yẹn. Torí pé tí èèyàn bá ti rìn àwọn ìrìnàjò dé bí kan, tó bá dá àwọn ibì kan, nǹkan kan máa jọ́ lójú àwọn nǹkan máa fẹ́ máa so oore ọ̀fẹ́ ni.
Kò lè ní ìrírí. Bẹ́ẹ̀ ni.
So irú oore ọ̀fẹ́ tí mo ní láti fi jẹ́ ọmọ aláìgbọràn, ẹlòmíì lè rí irú ẹ kó má lè wà láyé di àkókò tá ń sọ yìí.
Oore ọ̀fẹ́ yẹn má lè pọ̀ tó.
So
Ó túmọ̀ sí pé Glorious Paul, ẹ yá kí èmi má bá yín gba àwọn yẹn nímọ̀ràn. Níbi gbèdéke tá a dé yìí, ẹ bá ń gba àwọn tí Ọlọ́run ń pè lọ́wọ́lọ́wọ́ táwọn náà ní mi ò gbé call.
yes ma.
Ẹ dákun, ẹ bá ń gba àwọn lámọ̀ràn ká tó tẹ̀síwájú.
Àmọ̀ràn mi fún gbogbo ẹni tí Ọlọ́run pè fún iṣẹ́ ìránṣẹ́ ojú pé ẹ tètè gbé àgbélébùú kẹ́ ẹ tẹ̀lé kí ọjọ́ má lọ pẹ́ jù. So kò ju bẹ́ẹ̀ yẹn náà lọ. Kí èèyàn tètè dá Ọlọ́run lóhùn náà ni.
Wọ́n ní ẹ tètè gbé àgbélébùú.
Torí kò sí ayọ̀ tó tó ju kí ẹni tó dá ayé àti ọ̀run sọ pé ó yá, mo pè é, mo fẹ́ lò ẹ́.
Mo fẹ́ rán iṣẹ́. Ṣùgbọ́n ogunlọ́gọ̀ náà ló máa máa sá ká. Kí ni kí là ń sá ká? Mo fẹ́, ṣé bẹ́ẹ̀ náà ni iṣẹ́ Olúwa wá le tó? Ọ̀rọ̀ rẹ̀, àlejò mi ní gbogbo wa tí Ọlọ́run tí ń pè tá wà lé ká tètè ṣe kí ni? Wọ́n ní pé àgbélébùú rẹ̀, ó wúwo bí kò wúwo, máa tọ́ Jésù lẹ́yìn kó bọ́ nínú ẹ̀gbin. Ẹ̀hẹn, ìyẹn ló máa tún máa mú mi bèèrè lè.
Yes ma.
Nígbà tí ẹ ti wá gbé call láti bí ọdún kan sẹ́yìn, àwọn ìyàtọ̀ wo lẹ ti rí?
Ah, ìyàtọ̀ pọ̀ o.
Ẹ ṣe àwò díẹ̀ ń bẹ.
Ìyàtọ̀ pọ̀ o. Torí pé kó tó di pé mo wá decide pátápátá ni pé nígbà tí mo ti kọ́kọ́ sọ pé mo fẹ́ ṣe nígbà yẹn, tí mò ń sá tí màá tún ṣe. So tí mo rí pé láti from nowhere, company kan kàn pè mí láti America. And
From nowhere.
from nowhere.
From no recommendation.
Mm-mm.
Kábíyèsí.
So láti ọ̀dọ̀ ẹnìkan sí ọ̀dọ̀ ẹnìkan sí ọ̀dọ̀ ẹnìkan, wọ́n dẹ̀ ní okay, àwọn wá Africa kan, I mean Africa táwọn fẹ́ sign. And then nínú history company náà wọ́n sign gospel artist rí.
Kábíyèsí.
Kábíyèsí Ọlọ́run.
So hip hop ni. So Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ àti break record yẹn. So nígbà tí mo distributor company ni. So nínú yẹn náà ni nítorí tèmi ni wọ́n tún ṣí another record label again.
Fún àwọn gospel.
Fún èmi, lórí mi ló ti bẹ̀rẹ̀. So àwọn nǹkan tí mo tún wá jókòó tí mo máa wò pé, ó dà pé bàbá yìí dùn ju bí mi ṣe ń lérò ẹ̀ lọ.
Bí wọ́n ṣe ń rò ó lọ.
So àwọn nǹkan tó jẹ́ kí n, ìgbà tí mo tún wá juwọ́lẹ̀ pátápátá, àánú láti ibi tí mi ò lérò ó yọjú.
Níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí nísìnyí, ṣé ẹ̀yin wá rò pé kẹ́ fẹ́ dá ìjọ sílẹ̀?
Kò sọ fún mi kí n dá ìjọ sílẹ̀. Ó fúnra ẹ̀ sọ fún mi pé kí n lọ síbi kan out of Lagos. Ibẹ̀ yẹn ni kí n ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n kò sọ fún mi torí pé mo lóye pé mo ní ìpè lóòótọ́, ṣùgbọ́n mi ò fẹ́ dàpọ̀.
Bẹ́ẹ̀ni.
Ló jẹ́ kí n dúró. Ṣùgbọ́n tó bá máa yá, tó bá yẹ kó sọ pé kí n, òun gangan ló ní ìjọ tó máa dájọ́ sílẹ̀, èmi kọ́ ni máa dájọ́ sílẹ̀. So ọ̀tọ̀ ni kí èèyàn sọ pé ẹ ń dájọ́ sílẹ̀, Ọlọ́run kọ́ ló dá lẹ̀ fún. Ọ̀tọ̀ ni kí Ọlọ́run ní ó yá, lọ, ó yá bẹ̀rẹ̀ báyìí.
Bẹ̀rẹ̀ báyìí.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló máa pẹ́ mo ti ní ìpè, mo ní ìfàmìróyàn lórí, èmi náà fẹ́ dájọ́ lẹ̀, kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run fún lórí ọ̀fẹ́ àti dájọ́ sílẹ̀.
Ó túmọ̀ sí pé níbi tí ẹ dé dúró yìí, Ọlọ́run lè pe èèyàn tó dẹ̀ máa máa ṣe iṣẹ́ ìránṣẹ́, máa máa ṣe iṣẹ́ Olúwa tí ò dẹ̀ ní níjọ.
Bẹ́ẹ̀ni. Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn kan wà, evangelist ni wọ́n. Wọ́n máa ń ṣe iṣẹ́ ìránṣẹ́ from state to state, from country to country. Wọn ò dẹ̀ ní níjọ.
Wọn ò dẹ̀ ní níjọ.
Ó depend lórí ìtọ́ni Ọlọ́run.
Ìtọ́ni Ọlọ́run tàbí ibi tí Ọlọ́run bá pè wọ́n sí.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀nà tí Ọlọ́run pè wọ́n sí. Ó dáa, Ọlọ́run á máa sọ agbára yín di ọ̀tun.
Àmín Jésù Kristi.
Ẹ ní kú sọ́nà bí èéfín.
Àmín Jésù.
Gbogbo bó ṣe máa rọ̀ yín lọ́rùn náà ni Ọlọ́run máa máa ṣe.
Àmín Jésù Kristi.
Ẹ jẹ́ á padà díẹ̀ sí ìdí iṣẹ́ orin lọ́dọ̀ tiyín.
Yes, ma'am.
A yà síbi tí Ọlọ́run fẹ́ ká yà sí. Torí Ọlọ́run tún fẹ́ polongo yín ní apá ibẹ̀ yẹn náà pé, ah, Glorious Paul o, èmi ni mo fẹ́ lò ó fúnra ra.
Àmín Kristi.
Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ náà, a tí ẹ̀ ní sọ̀rọ̀ dé gbogbo apá ibẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Nídìí iṣẹ́ orin, ṣó ní àwọn èèyàn bóyá tí wọ́n mentor yín tẹ fi di nǹkan tí ẹ dà lénìí?
Ọlọ́run ni. Ọlọ́run ni. Kò sí ẹni tó mentor mi. Ṣùgbọ́n mo kàn lè sọ pé mo nífẹ̀ẹ́ sí ẹni báyìí lórí bó ṣe ń kọ.
Àwọn kọ̀ọ̀kan. Bóyá àwọn àgbààgbà kọ̀ọ̀kan.
Bó ṣe ń kọ. So mi ò ní mentor.
Ṣé ẹ̀yin ò wá ní àwọn tí ẹ̀yin mentor, táwọn náà tẹ̀ ń mentor nídìí iṣẹ́ orin, pé káwọn náà tí ẹ lè dàgbà sókè bí i tiyín?
Wọ́n pọ̀. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé báwa náà ṣe wà yìí tá a máa ń fojú sùn síwájú, náà làwọn tó wà lẹ́yìn náà máa máa wò pé okay.
Bẹ́ẹ̀ni.
So wọ́n wà.
Àwọn yẹn pọ̀ rẹpẹtẹ. Àwọn ọ̀nà kan àbí méjì wo lẹ̀yin rò pé ẹ ti gbà láti fi ṣe iṣẹ́ ìránṣẹ́ yẹn náà, iṣẹ́ ìránṣẹ́ mentoring yẹn fún wọn?
Ọ̀nà tí mò ń gbà náà ò ju ọ̀nà tí èmi náà ń tàn lọ. Pé ẹ ṣe báyìí lọ́nà tó máa yẹ Ọlọ́run, tó máa yẹ ẹ̀yin náà. Ẹ má sáré ju time tí Ọlọ́run fẹ́ lọ. Gbogbo nǹkan lọ́lọ́run máa ń ṣe. Tí a bá ti fi lè filẹ̀ fún, ẹ̀ dẹ́dẹ̀ jẹ́ kí orin tí ẹ bá máa kọ kó jẹ́ ìjèrè.
Kó jẹ́ ìjèrè ọkàn.
Kì í ṣe pé bóyá torí pé báyé ṣe gbà báyìí, òun láti gbà bẹ́ẹ̀.
Táyé bá ṣe ń kọ, dàbí bí àwọn bọ́dà wa kan ṣe kọ, táyé bá ti ń yí, ẹ máa bá wọn yí. Kì í ṣe báyé bá ti ń yí kí ẹ máa bá wọn yí, ó dáa. Ẹ jẹ́ á ṣe báyìí.
Yes, ma'am.
Glorious Paul, ṣó ní àwọn iṣẹ́ tí ẹ tún ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ tí wọ́n ń gbóná fẹlifẹli nídìí iṣẹ́ orin?
Bẹ́ẹ̀ni, mo láwọn iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ báyìí.
Ẹ ṣe àwò wọn.
Mo ń ṣe kan pẹ̀lú Ajídára, God of Mercy ni mo pè é.
Ọlọ́run àánú.
Olúwa gbọ́ igbe àwọn ọmọ ẹ̀ kó wọn kó má dàbí gbígbó ajá.
Ìgbà ìyẹn gbèdéke wo ló dé dúró báyìí?
A ti parí ẹ̀.
Mo ti ṣàwọn orin kan, mo ti ṣàwọn orin kan.
Ṣé ìyẹn ti wà ń ta, God of Mercy yẹn?
No, kò tí ì sí níta báyìí, but tó máa tó bẹ̀rẹ̀ sí jáde.
Wọn tó jáde. A lè sọ pé kẹ́kọ̀ọ́ ìlà kan fún wa ń bẹ̀ torí copyright.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Torí ẹ̀rù gan ti bẹ̀rẹ̀ sí ní bá wá sí ìṣọwọ́ gbé orin.
Orin tó bá, ó ti wà ní copyright but already.
Already. Ẹ yá, ẹ kọ line kan fún wa ń bẹ̀ ká tẹ káwa náà ká pé lórí Kaftan Television Yorùbá o, àti gbọ́ God of Mercy o kó tó bọ́ ta o.
Olúwa gbọ́ igbe àwọn ọmọ rẹ o. Kò ń ẹnu wa kó má dàbí gbígbó ajá.
Kábíyèsí.
Bí ọyẹ́ bá mú, aṣọ tó nípọn la fi ń jìjàgbara lásìkò ọyẹ́. Èmi ti mórúnkún tẹ̀ páronú, mo gba gọ̀ǹtọ̀ lọ́wọ́. Àgbàlagbà tó rorí ganan tó lọ rè létéńté, olùdáyé o, ṣèbí kó má bá a ṣì ń ṣe ni. Ọmọ tó bá ti mẹ́ṣẹ̀ lẹ́ṣẹ̀ kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Olú ọ̀run bójú wọlé kó fẹ́ ṣe jí ní àánú la béèrè lọ́dọ̀ rẹ. We cry with our soul and our spirit for forgiveness, for you are Redeemer. Remember the covenant, hearken unto our voice, Olú ọ̀run. Ibi tá à ń kógi sí nígi tí ń tán, igi ò ń tán nígbó.
Bẹ́ẹ̀ni.
Asọ̀rọ̀ṣẹ kò kí ń sọ̀rọ̀ dànù, Olú ọ̀run. Aláṣẹ pàṣẹ láṣẹ wàṣẹ, gbóhùn mi ṣàṣẹ o, àánú la béèrè fún, àánú la tọrọ. Ẹni tó bá ti ní bàbá o, irú wọn kò kí ń jogún òfo.
Òfo, bẹ́ẹ̀ni.
Alágbára gbọ́.
Ee, ó ga. Ah, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, ma.
Ẹ jẹ́ ń wá bèrè léyìí. Bẹ́ẹ̀ ṣe ti ń kọrin láti ìgbà tẹ́ ẹ ti dé, ẹ ń dún bí àbí ẹ ń dún bí brother wa kan tí wọ́n ti sọdá sọ́hùn, wọ́n ti rèé sinmi.
Yes,
Ṣé kí ni a lè sọ láàárín yẹn?
Ṣé mo pọ̀rọ̀ lọ́lọ́run fi ṣẹ̀dá ayé?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ náà dẹ̀ ló fi fún wa lórí ọ̀fẹ́ láti fi jíṣẹ́ fáyé. Fáìlì àti fàlì Wọ́n yàtọ̀.
Wọ́n yàtọ̀tọ̀. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n fáfá ló jọ bẹ̀rẹ̀ àwọn méjèèjì. Gẹ́gẹ́ bí n tẹ́ ẹ sọ, ó máa ń jáde bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé ó fẹ́ fara pẹ́.
Ṣùgbọ́n kì í sóhun.
Ẹ̀hẹn, pé ó fẹ́ fara pẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ síwájú, orin tí mo kọ ń sìn, ọ̀rẹ́ mi Ajídára, òun kọrin bí bàbá àrà pọ́nbélé ni. But torí pé ọ̀rọ̀ wa fẹ́ papọ̀ mọ́ra wa, ọ̀rọ̀ la jọ ń sọ ni mo ṣe ní kóun náà ká jọ papọ̀, ká jọ mú ọ̀rọ̀ nílẹ̀.
Fẹ́ jọra wọn.
So ni mo ṣe ṣe orin yẹn ńgbà yẹn.
Ó túmọ̀ sí pé bí ìgbà tí yẹ pé ẹ̀yin ń fi ọ̀rọ̀ kọrin.
Bẹ́ẹ̀ni, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Pẹ̀lú ẹ ń fi ọ̀rọ̀ kọrin. Ṣé láti bí 30 ọdún lẹ ti ń kọrin, lẹ ti ń kọrin bẹ́ẹ̀, àbí ó kàn dé àwọn àárín kan, ẹ kàn bára yín ní irú genre of music bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni. Ẹ má bínú pé màá fi pa òwe díẹ̀.
Ó dáa.
Ṣé mọ̀ wípé tá a bá bímọ, a kọ́kọ́ máa rá.
Bẹ́ẹ̀ni.
Tó bá rá, á bẹ̀rẹ̀ sí jókòó. Tó bá ti ń jókòó, á bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ rìn. So ńgbà tá a bẹ̀rẹ̀ ńgbà yẹn, a mọ̀ pa lẹ́bùn yẹn la jọ ń ṣe díẹ̀díẹ̀, à ń ṣe díẹ̀díẹ̀. So ìgbà tó tó stage kan làwọn maturity ń gorí ẹ̀. Bí maturity yẹn ṣe ń gorí ẹ̀ là ń wò pé, ah, ó yẹ kí àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé Ṣé mọ̀ pé ọ̀rọ̀ tí èèyàn bá gbọ́ ọ̀rọ̀ débì kan, èèyàn kan ló máa sọ fún èèyàn kó mí.
pattern tiẹ̀.
Ọ̀rọ̀ tó gbọ́ yẹn ló máa jẹ́ omi pé, "Ọ̀rọ̀ rèé." So tí ọ̀rọ̀ bá dẹ̀ ti jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ tó ní kìmí nínú, So ó máa differentiate èèyàn, kò kàn ní jẹ́ ọlọ́rọ̀ lásán.
Bẹ́ẹ̀ni. Kò ní jẹ́ ọlọ́rọ̀ lásán. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́.
Yes, ma'am.
Ọlọ́run á túbọ̀ máa sọ agbára yín di ọ̀tun.
Àmín Jésù Kristi.
Ọ̀rọ̀ ń gan, mo fẹ́ lè sọ pé ń gun ẹ̀mí gan ní àárọ̀ yìí ni. Wípé ká ṣáà máa tún sọ lọ, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni Wáídì ṣá ń ṣẹ́jú ní ṣẹ́mu ní ṣe ọwọ́ báyìí, ní ṣe ọwọ́ báyìí lọ́ọ̀kan. Ẹ jẹ́ ṣe báyìí. Mi ní wojú Wáídì lọ́wọ́ tí mo wà yìí.
Ẹ bá mi ìmọ̀ràn kan tẹ́ ẹ̀ mú bọ̀ láti ilé yẹn.
Yes, ma.
Ẹ bá mi gba àwọn olórin bí akẹgbẹ́ tí yín báyìí.
Àmọ̀ràn mi tí mo lè gba àwọn olórin bíi tèmi ò ju pé ẹ jẹ́ ká tẹ̀lé ìlànà Ọlọ́run. Ẹ jẹ́ ká má yẹsẹ̀ kúrò ní ibi tí ó rán wa. Kí ohun ayé kó má gbà wá dànù. Torí ohun gbogbo máa tán.
Ohun gbogbo máa tán.
Ọlọ́run ló máa kù.
Ọlọ́run nìkan lá kù.
Bẹ́ẹ̀ni.
Àwọn bá mi kan ti kọrin yẹn náà nígbà kan. Wọ́n ní gbogbo nǹkan ló máa tán, Ọlọ́run nìkan ni ó kù. Ó dà pé àwọn bá mi ẹlẹ́sìn kejì ni wọ́n. Ṣùgbọ́n ọ̀rọ̀ wàásù ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ wàásù ni, ẹni tó wù Ọlọ́run ló lè gbẹnu ẹ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní gbogbo nǹkan ló máa tán, Ọlọ́run nìkan ni ó kù. Ẹ̀sìn ni ó kù, ó kù bó dé sáré. Ẹni wáyé mọ́yà yóò jẹ́ ká lọ́rùn. Bọ́n ṣe kọ́nù ní ayé ìgbà wọn. Ó ní àwa máa ń gbọ́ tí wọ́n máa ń kọ́, tí wọ́n bá ti fẹ́ ṣe àwọn nǹkan kan nígbà yẹn. Ó dáa, ó dáa. Ẹ kò ṣe takuntakun, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín Kristi.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín Kristi.
Gbogbo eléyìí tí ẹ ti sọ náà, àwọn ará ilé náà wọ́n ti gbọ́. Eléyìí tó dàbí ọ̀rọ̀ mọ̀ràn wọ́n ti mú dání, wọ́n ti mú sọ́wọ́ sí. Torí gbogbo eléyìí tó tiẹ̀ jẹ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tẹ́ ẹ ti nà ní pọ̀pá léni, èmi gan-an, èmi ti mú àwọn eléyìí tó jẹ́ tèmi ń bẹ̀. A mọ̀ pé ọ̀rẹ́ wa ni yín, bọ́dà wa ni yín. Bá bá tún pè yín lọ́la pé Glorious Paul, ó yá o, ẹ tún máa bọ̀. A mọ̀ pé ẹ máa bọ̀ ni. Ẹ já ṣe báyìí, bá mi sọ gbogbo social media handles yín pátápátá fún àwọn ará ilé. Gbogbo ibi tí wọ́n lè ti bá yín pàdé, bí àwọn kan sì fẹ́ bá yín sọ̀rọ̀ kan tàbí méjì. Ẹ̀yin gan náà ẹ sì máa padà wá láìpẹ́.
Yes, ma.
Ẹ máa wá bá wa ṣe ètò ti ọjọ́ ìsinmi tàwọn ìránṣẹ́ Ọlọ́run. Tẹ́ ẹ máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa dáadáa. Tẹ́ ẹ tún máa sọ̀rọ̀ àṣẹ sínú ayé wa. Àbẹ́ẹ̀ ni wá.
Alágbára Ọlọ́run.
Ẹ ti sọ pé ẹ máa wá o, ẹ ti ṣèlérí o.
Yes, ma.
Ẹ bá mi sọ àwọn social media handles yín. Kí wọ́n máa ronú sí orin kan tẹ́ ẹ máa fi dágbére fún wa tán pátápátá sílẹ̀.
Lórí Facebook, Glorious Paul ni. Lórí Instagram, Glorious Paul.
Glorious Paul.
Lórí YouTube, Glorious Paul. All the social media, I mean, social handle mi pátápátá, Glorious Paul náà ni.
Glorious Paul. Glorious Paul. Glorious àti Paul. Gbogbo ibi tí ẹ ti lè bá wọn pàdé ní ẹ tí ẹni bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ fẹ́ bá àlejò tèmi sọ lórí ètò lóore ni. Ẹ máa ronú sí orin kan tí ẹ máa fi dágbére. Ìbá ṣe Kaftan Television lẹ fẹ́ kọrin fún, ìbá ṣe Ọba Ògo lẹ fẹ́ kọrin fún. Ẹ ṣáà máa ronú sí orin kan sílẹ̀ tá a máa fi dágbére tán pátápátá lórí ètò léni. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fà ọ̀fun kan ìyẹn ò jẹ́. Ó dá mi lójú pé àjọjẹ gbádùn àlejò tèmi lórí ètò léni. Gbogbo nǹkan tí ẹ sì tún fẹ́ mọ̀ nípa wọn náà lẹ tún ti gbọ́ léni. Ìwọ̀nba tó wù wọ́n láti sọ fún wa ni wọ́n sọ fún wa o. Ẹ̀hẹ́n. Ẹ o, a sì ti wá sí orí ẹ̀kọ́ náà, ẹyọ kan tàbí méjì mú ní àti ọ̀dọ̀ àlejò tèmi. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Aya Olúwaṣeńlá fún mi, Aláṣàkẹ́ tí ń gangan tí kò mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé, gbogbo social media handles mi pátápátá @Ọ̀nàbàjọ Ọláwálé. Ẹ lọ follow wa lórí TikTok, ẹ follow wa lórí Instagram, ẹ subscribe lórí YouTube, ẹ wá bá wa lórí Facebook. Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ mọ̀ nípa wa náà lẹ máa rí. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ náà la máa rí, a sì máa fún yín ní èsì tó dáa tó dáa. Kó tó wá di pé èmi á sọ pé ire àtayọ̀ náà láti pàdé lóru ọ̀la. Glorious Paul, bóyá ẹ jẹ́ ká gbé ńlẹ̀.
Ó ti pẹ́ tí mo ti mọ̀ o pé Jésù fẹ́ràn mi.
Ee, ó ti pẹ́.
Ó ti pẹ́ tí mo ti mọ̀ o pé Jésù ń gbọ́ tèmi.
Ó ń gbọ́ tèmi.
Agbanilágbàtàn o, ó gbé mi dé Kaftan.
Ó gbé yín débi o.
Lórí ètò ọlá, ọmọ Ọ̀nàbàjò.
Aya Ọ̀nàbàjọ.
Aya Ọ̀nàbàjò. Ó ti pẹ́ tí mo ti mọ̀ o pé Jésù ń gbọ́ tèmi.
Ó ti pẹ́.
Agbanilágbàtàn o, ee. Awoniláwòtán o, ọba tó kú fẹ́ ṣe ayé. Gùdùgbẹ̀ ọ̀rọ̀ ló ti sọ kalẹ̀ látòde ọ̀run.
Bẹ́ẹ̀ni.
Ó ní ká ṣá ti lanu pòun máa kún.
Ó máa kún.
Aláàánú ni bàbá yìí, kò sóhun tí ò lè ṣe Olódùmarè, alágbára ni.
Pínrín kò sí.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ń fìlì rẹ. Ó mú wa jí láyọ̀ àtàlàáfíà, bẹ́ẹ̀ la dòkú.
Gbogbo ìmọ̀ta lórí wa ó ti dasán ohun Ọlọ́run àgbégbá ọpẹ́.
Agbégbá ọpẹ́ o, ayé bàbá lógo.
Count your blessings, name them one by one.
Hey.
Count your blessings, see what God has done. Count your blessings, name them one by one. And it will surprise you what the Lord has Tó bá lóhùn ti bẹ̀rẹ̀, ta ló máa dá a dúró?
done. Kò sí, kò sí.
Ìkánjú òsì lọ́rọ̀ Elédùmarè, káṣá ti dúró fólú.
Bẹ́ẹ̀ ni, ká gbé jẹ́ forí.
Àmì òróró tó dà sórí mi ló jẹ́ kí n máa yọ̀, ló jẹ́ kí n máa ṣakọ nítorí pé òun ló wà lẹ́yìn mi. Mo fẹ̀yìntì àgbélébùú.
Bàbá ló wà lẹ́yìn wa. Bẹ́ẹ̀ ni wàá fẹ̀yìntì o.
Bẹ́ẹ̀ lágbára ọ̀tá ò ká mi mọ́. Mo dúró nínú Ọlọ́run tó dá ayé àti ọ̀run. Látètè kọ́ṣe lọ́rọ̀ ti wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run dẹ̀dẹ̀ lọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bàbá mi máa gbọ́ o, Èdùmàrè, káráyé má fọwọ́ pa fìtílà mi o. Adé orí lọkọ lórí aya.
Bẹ́ẹ̀ ni.
Àtijọ́ ṣàdéhùn pàjọ máa máa gbé títí kí ilé rẹ̀ má dàrú o. Káwọn ọmọ rẹ̀ máa yàn kú o, àmì àṣẹ o.
Bẹ́ẹ̀ni.
Ajé wọlé mi o. Ire owó wọlé wa o.
Bẹ́ẹ̀ni.
Ire ọmọ wọlé wa o. Àìkú wọlé wa o. Káyé wa kó dára, kiri gbogbo kó wọlé wa o. Pèrègede mọ́yẹ náà ò pèrègede. Pèrègede mọ́yẹ náà ò pèrègede. Jésù máa lọ́ba iye pèrègede. Ó múlé mi yọ̀, mo ti yàn pèrègede.
Gidi. Ẹ ṣé àlejò mi, ẹ ṣeun, ẹ ṣeun.
Yes, ma.
Ee, ó ga jù. Wọ́n ní ire owó, ire ọmọ, ire àlàáfíà. Ó ti wọnú ilé wa, ó ti wọ ọ̀dẹ̀dẹ̀ wa, ó ti ń bá wa róòlù ẹ̀ lọ láti èní lọ títí láéláé. Ẹ jẹ́ jù máa juwọ́ sáwọn ará ilé kó dàbọ̀ tún dìgbà kan náà. Bye bye.
Ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀. Gbogbo ìkan pàtàkì láwùjọ la máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan